بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلى الله وسلم وزد وبارك على خاتم الأنبياء والمرسلين نبينا الأمين وعلى آله وصحبه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba wa azza wa jal, àtọrọ àlékún kí Ọlọ́run Ọba, àlékún gẹ̀rẹ̀ kọlọ́n kó mọ́ṣàbá ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orí ajẹ́njẹ́ tán salatu kí wọn bá wọn sàhábà àti gbogbo àwọn tí wọ́n fi ṣe kọ́ṣe wọn títí di ọjọ́ ìgbéda alkiyama. Lẹ́yìn wá gbà náà, eléyìí ni ìjókòó wa ẹlẹ́kẹtàdínlógún nínú àwọn ìjókòó tí a fi ń sọ̀rọ̀ ìtàn nípa ìgbésí ayé àwọn sàbí Ànábì sallallahu alayhi wa sallam, lẹ́yìn àwọn al-khulafa al-arba, àwọn al-ashara al-mubashsharuna bil janna. So àti bá wọn sọ̀rọ̀ ìgbésí ayé wọn, lẹ́yìn wọn àti bára wa sọ̀rọ̀ nípa àfàwà Hamza, àfàwà Abdullahi bin Mas'ud, Abdullahi bin Abbas, ìyàwó Khadija, ìyàwó Aisha àti ìyàwó Fatima ridwanullahi alayhim ajma'in. So eléyìí ni sàábé kẹtàdínlógún tí a fi bá wa sọ̀rọ̀ ní èní pẹ̀lú ògo Ọlọ́run wa subhanahu wa ta'ala. Táwa ni èèkàn náà, ta ni ògbónágbòǹgbò ńlá náà tí ń dátọ́ lẹ́nu ògbín nínú àwọn sàábé Ànábì sallallahu alaihi wasallam, nínú àwọn tí a fẹ́ fi bá wa sọ̀rọ̀ ní dédé? Òun náà ni sàábé pàtàkì ni, àfa ńlá, àfa jàǹkàjàǹkà, òun náà ni àfa wa Abu Darda, Abu Darda radiyallahu ta'ala anhu wa arda. Àfa wa Abu Darda, kọ́lọ́n kó mọ́ṣàbá yọ́nú sí, ẹnìkan ìkan nínú àwọn Ansar, nínú àwọn tí wọ́n gbàlejò àwọn Ànábì sallallahu alaihi wasallam nílùú Madina ni, pé òun lẹ́ni àkọ́kọ́ tá àkọ́kọ́ múnú àwọn Ansar, kọ́lọ́n kó mọ́ṣàbá yọ́nú sí wọn. Tọ́ Abu Darda, kí lorúkọ rẹ̀? Kí ni ìdílé wo ló ti wá? Bákan náà, kí ni kúníyà rẹ̀? Kí làwọn orúkọ míì tí wọ́n tún máa ń pè é? Kọ́lọ́n kó mọ́ṣàbá yọ́nú sí. Alimami Ibn Abdulbar nínú tírà àwọn Al-Isti'ab àti Alimami Ibn Al-Athir nínú tírà àwọn Usudul Ghaba, kọ́lọ́n kó mọ́ṣàbá yọ́nú sí wọn. So wọ́n ní afáwa Abu Darda, orúkọ rẹ̀ gangan ni wọ́n mọ̀ sí Uwaimir, Uwaimir bin Tha'laba ibn Amir ibn Zaid ibn Qais ibn Umayya ibn Malik ibn Amir ibn Adiy ibn Ka'ab ibn al-Khazraj ibn al-Harith ibn al-Khazraj al-Khazraji al-Ansari radiyallahu ta'ala anhu wa arda. Kọ́lọ̀ kó má ṣàbá yọ́nú sí. Afáwọ̀ Abu Darda, kí Ọlọ́run Ọlọ́run kó máa bá. So ara Ansar ni. So tán bá sọ pé Ansar, àwọn náà máa ń mọ̀ pé tọ̀ àwọn tí wọ́n gbèlú Madina, táwọn tánàbì tó lọ bá wọn níbẹ̀, tí wọ́n tẹ́wọ́ gba Islam lọ́wọ́ rẹ̀, tán sì ràn nábì lọ́wọ́, tán sì pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba, tán fi ẹ̀mí ara wọn lẹ̀ sójú ọ̀nà Ọlọ́run, àwọn Ansar, àwọn tán wà ní Yathrib, àwọn tán wà ní Madina. Tọ́ àwọn Ansar yìí wọ́n pín sí méjì lásìkò jahiliya, so al-Aws àti Khazraj. Àwọn Aws àti Khazraj yìí, fámìlì ńlá kan ni wọ́n nílùú Madina. Ó ṣe wípé àwọn Lárúbáwá abẹ méjì tán pín sí náà nìyẹn, Aws àti Khazraj. Àwọn Aws àti Khazraj yìí, kí Islam tó dé, ọ̀tá ńlá ni wọ́n máa ń bára wọn ṣe, wọ́n máa ń jà gan, wọ́n máa ń para wọn gan, nípara wọn tí ṣe wípé gbogbo ìlú, gbogbo ẹ̀mí ó fẹ́ ṣòfò tán. Tó bá tún ti tẹ́gbẹ́ bá tún ti regbé, tẹ́gbẹ́ bá tún ti regbè, táwọn ọmọ wọn tí wọn àti ìgbọ́njú ńgbà tán àwọn tí ogun fi ṣẹlẹ̀, táwọn náà bá tún ti dàgbà, tán bá tún ti rí ìkà àbọ̀n rí gbọ́nù tàn pé àwọn fámìlì lágbájá àwọn ni wọ́n pa àwọn fámìlì wa, wọ́n tún bẹ̀rẹ̀ ìjà nù, wọ́n bẹ̀rẹ̀ ìjà nù. Orí wọn ni àyà Ọlọ́run bá sọ̀kalẹ̀ lórí pé wadhkuru ni'matallahi alaykum idh kuntum a'da'a fa'alafa bayna qulubikum fa asbahtum bi ni'matihi ikhwana. Ọlọ́run bá ní rántí ìdẹ̀ra èmi Ọlọ́run ọba lé yín lórí nígbà tó yẹ pé ọ̀tá lẹ̀ ń bára yín ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn àwọn Aus àti Khazraj. So ìdẹ̀ra Islam lọ́lọ́run bá fi wá mú àwọn fámìlì ńlá yìí, lọ́lọ́run bá fi kó wọn papọ̀ tí wọ́n fi ń jẹ́ olùgbàgbọ́ òdodo. Àfáàwà Abu Darda, fámìlì àwọn Khazraj lòun ti ṣe kíni o, lòun ti jáde, kọ́lọ́n kó mọ́ṣábà yọ́nú sí wọn. So al-Ansari, Abu Darda al-Ansari al-Khazraji radiyallahu ta'ala anhu wa arda. So kúníyà rẹ̀ so tó gbajúmọ̀ táwọn èèyàn máa ń pè é, òun náà ni Abu Darda, bàbá Ad-Darda, torí ó bímọ tí ń jẹ́ Darda, òun náà fi ṣe kíni o, náà fi ń pè ní kúníyà Abu Darda, kọ́lọ́n kó mọ́ṣábà yọ́nú sí, kọ́lọ́n kó mọ́ṣábà yọ́nú sí.
Tọ́ afáwọ̀ Abu Darda yìí, kúníyà rẹ̀ tí gbogbo àwọn èèyàn mọ̀ sí òun náà nìkan pè l'Abu Darda. So kúníyà rẹ̀ yóò fẹ́ bo orúkọ tóun gangan jẹ́, ó fẹ́ bo orúkọ rẹ̀ mọ́lẹ̀ débi pé àwọn àfáà ń yapa ẹnu lórí orúkọ tí ń jẹ́ gangan. Ọ̀pọ̀lọpọ̀ wọn yapa ẹnu. Ibn Sa'd, àfáwà alimam Alwaqidi, gbogbo wọn pátápátá ni wọ́n yapa ẹnu. Alimam Dhahabi, kálukú ni wọ́n ń gbé orúkọ rẹ̀ yẹ̀wò pé àwọn kan ní Uwaymir ni, àwọn kan ní Amir ni. Wọ́n tún yapa ẹnu lórí orúkọ bàbá rẹ̀. Kọ́lọ́n kó má ṣàbà yọ́nú sí, kọ́lọ́n kó má ṣàbà yọ́nú sí. So afáwà Abu Darda yìí, kúníyà rẹ̀ ó borúkọ tóun gangan jẹ́ mọ́lẹ̀ látara pé òun ló gbajúmọ̀ pẹ̀lú ẹ̀ táwọn èèyàn mọ̀ mọ̀. Kọ́lọ́n kó má ṣàbà yọ́nú sí, kọ́lá àti tóbi Ọlọ́run bá Allah. Bákan náà, nínú lákọ̀b tí wọ́n máa ń fún, àdàpè àlàjẹ́ tí wọ́n máa ń fún, òun ni kí wọ́n máa pè ní Hakimul Umma, ọ̀jọ̀gbọ́n umma Nabi sallallahu alayhi wa sallam. Tó bá ń wá wọn lọ́gbọ́n bẹ̀, àwọn ńlá káyè àlè umma Nabi sallallahu alayhi wa sallam, àwọn olóye àlè umma Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Abu Darda ni kí ni o? Abu Darda ni hakimu wọn. Gẹ́gẹ́ bá ṣe ní Abu Ubaida aminu wa, olùfọkàntán wa nú àlè umma yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la ṣe ní kí ni o? La ṣe ní Abu Darda lóṣù Nabi sallallahu alayhi wa sallam ṣe ń pè ní hakimul umma, ọ̀jọ̀gbọ́n àlè umma Nabi sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam. Tá bá ní ká sọ̀rọ̀ nature àfàwà Abu Darda radiyallahu ta'ala anhu wa arda, nínú nǹkan tí alimami Dhahabi tí wọ́n rí document kalẹ̀ nínú tírà àwọn Siyaru A'lami Nubala, òun ni wípé nature rẹ̀, wọ́n rí nǹkan tó pọ̀ sọ nípa rẹ̀. Wọ́n ní nature rẹ̀ innahu aqna. Nínú nature àfàwà Abu Darda radiyallahu ta'ala anhu, òun ni wípé ẹni tí àwọ̀ rẹ̀ pọ́n ni, ẹni tí àwọ̀ rẹ̀ tó ṣe kí ni o, tó pọ́n. So kò ń ṣe èèyàn pupa, but ó fẹ́ fi lọ síbi ká sọ pé èèyàn àwọ̀ èèyàn fẹ́ bí ó fẹ́ rí bí red. So òun làwọ̀ àfàwọ̀ Abu Darda radiyallahu ta'ala anhu. Nínú tí wọ́n tún document nípa nature rẹ̀ ni wípé ashhal, yaani alladhi bi'aynihi ash-shuhla. Nínú tí wọ́n rí fílẹ̀ ni wípé wọ́n ní ojú rẹ̀ ó ní colour méjì, yàtọ̀ sí dúdú àti funfun táwa máa ń wò yìí. Ojú rẹ̀ láwọn colour kan tó ṣe wípé ó tún yàtọ̀ sí dúdú táwa máa ń wò yìí, radiyallahu ta'ala anhu. Nínú nature rẹ̀ ó ní wípé kana yakhduru bil-hina, ó ní irùngbọ̀n, ìmọ̀ dá yìí irùngbọ̀n rẹ̀. Afáwọ̀ Abu Darda radiyallahu ta'ala anhu, ìmọ̀ dá yìí irùngbọ̀n rẹ̀, radiyallahu ta'ala anhu arda. Tó afáwọ̀ Abu Darda, ìsìláàmù wọn tó ìgbà wo ni wọ́n gba ìsìláàmù? Ní táwọn onímọ̀, pàápàá jùlọ àwọn olùkọ́ta, ní tí wọ́n ṣàfilọ́lẹ̀ òun ni wípé afáwọ̀ Abu Darda kana akhiral ansari ìsìláàmù, kana akhirahum ìsìláàmù, òun lẹni tó gbẹ̀yìn gba ìsìláàmù náà àwọn ansọ́r. Ní tó ṣàfilọ́lẹ̀ nù tán bá ní àwọn mùsùlùmí, àwọn ansọ́r tán wà ní Madina, tálẹ́ni tó gba ìsìláàmù kẹ́yìn nínú wọn gẹ́gẹ́ bí títàn ṣe àfilọ́lẹ̀ rẹ̀, òní àfáwà tani? Abu Darda. Òun ló gba ìsìláàmù last nínú àwọn ansọ́r. So lásìkò ogun Badru, lẹ́yìn ìgbà táwọn mùsùlùmí parí ogun Badru, òun náà ni àfáwà Abu Darda, òun ló gba Islam. Tó àmọ́ kí ló fa sábàbí Islam rẹ̀? Ní tó fa sábàbí Islam rẹ̀ òun ni wípé ó lọ́rẹ̀ẹ́ kan wọ́n ń pè ní Abdullahi ibn Rawaha radiyallahu ta'ala anhu. Abdullahi ibn Rawaha yìí, òun ló jẹ́ mùsùlùmí. Ó wá wá wálé ńjọ́ kan. Ìgbà tó wá wálé, kò bá a nílé. Ìgbà tó wá délé rẹ̀, tó béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀ pé, tó ọkọ yín ńkọ́? Wọ́n ní tó ọkọ mi, ọkọ wa ò sí nílé. Abdullahi ibn Rawaha yìí, òun ló wá dé, ló wá bá àwọn òòṣà nínú ilé rẹ̀. Ìgbà tó bá òòṣà nínú ilé ẹ̀, ló wá sọ fún wọn pé, tó kí ni bàbá yín fi léyìí ṣe? Ni ọlọ́run wọn tí wọ́n ń jọ́sìn fún nù. Tó Abdullahi ibn Rawaha yìí fakasara hadhihi al-asnam, ó wá fọ́ kí ni o, ó fọ́ òòṣà rẹ̀ yìí, ó fọ́ yamayama. Kódà bó ṣe ń fọ́, òun ní ń kọrin pé tabarra min asma'i shayatini kulliha ala kullu ma yud'a ma'a Allahi batilu. Tabarra min asma'i shayatini kulliha, kéèyàn bọ́pá bọ́sẹ̀ kúrò níbi àwọn orúkọ èṣù yìí tó ṣe wípé gbogbo táwọn èèyàn bá ti ń pè lẹ́yìn Ọlọ́run ọba, ìbàjẹ́ ni. Abdullahi ibn Rawaha, ó ṣe kí ni o, ó fọ́ àwọn òòṣà yìí wẹ́lẹ́wẹ́lẹ́.
Ìgbà tó yá tí ọkọ dé ló bá òòṣà rẹ̀ tán ti fọ́, inú bí ló wá béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ tó ọ̀rẹ́ rẹ̀ ló wá o, òun ló sì ṣe ìntọ́ rí nu. Tọ̀ ìgbà tó dé, ìgbà tó sọ fún pé Abdullahi ibn Rawaha wá ní, tó bá ṣe pé kinní yìí tó bá ṣe kó bá jọ́ lọ́n lóòótọ́ ni, ṣe bó yẹ kó defend ara rẹ̀, bó yẹ kó defend ara rẹ̀, kò yẹ kán fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ náà. So ó túmọ̀ sí pé kinní yìí kìí ṣe kinní o, kìí ṣòdodo náà ní lóòótọ́, kìí ṣòdodo náà ní lóòótọ́. Òun nínú àwọn orin tí àwọn bàbá wa máa ń sọ nínú tí wọ́n fi máa ń pàkíyèsí àwọn tí wọ́n ń jọ́sìn fún òòṣà, wọ́n máa ń kọ pé àgọ̀túngọ̀ ni ó pa káfìrí, àgọ̀túngọ̀ ni ó pa káfìrí, àgọ̀túngọ̀ ni ó pa káfìrí, àgọ̀túngọ̀ ni ó pa káfìrí. Wọ́n gbẹ́gi lérè tán, wọ́n tún ń dọ̀bálẹ̀ fún, àgọ̀túngọ̀ ni ó pa káfìrí. Wọ́n gbẹ́gi lérè tán, wọ́n tún ń dọ̀bálẹ̀ fún, àgọ̀túngọ̀ ni ó pa káfìrí. So n tó pàkíyèsí Abu Darda náà nìyẹn pé àti kíní yìí bá tó bá ṣe báwa náà la gbé kalẹ̀, ó yẹ kó lè protect ara rẹ̀. Àwọn ìgbà tí ò lè protect ara rẹ̀ túmọ̀ sí pé kìí ṣe kíni ò kìí ṣe Ọlọ́run bá ní. Abu Darda wá bọ́ ọ̀rẹ́ rẹ̀ tó fọ́ òòṣà rẹ̀ nínú ilé, ó wá lọlé, òun ló wá lọ bá a, ló wá ní kó mú òun nìṣó lọ́dọ̀ Anabi sallallahu alaihi wasallam. Gbà tó mú lọ́dọ̀ Anabi sallallahu alaihi wasallam, ó ṣe kíni o, ó kéde Ìsìláàmù rẹ̀ kóun ti di mùsùlùmí láti àsìkò yẹn lọ. So bá fọwọ́ Abu Darda bó ṣe gba Ìsìláàmù nìyẹn ní shortly ńgbà táwọn mùsùlùmí tí wọ́n jagun Badiru tán, radiyallahu ta'ala anhu wa arda. Tó lẹ́yìn eléyìí, afọwọ́ Abu Darda nínú àwọn mùsùlùmí tán jagun ogun Uhud ni, ó partake nínú ogun Uhud, kódà ó lámìlaka púpọ̀. Nígbà tí ọwọ́ ń dun àwọn mùsùlùmí, gẹ́gẹ́ bá ṣe mọ́ sábà pààrà ọ̀rọ̀ fún wa nípa ogun Uhud, nígbà tí àwọn tí Anabi sallallahu alaihi wasallam tó ní kí wọ́n jó, kí wọ́n dúró sórí òkè kan máa ṣọ́, kán máa fi òkè wọn lẹ̀, nínú àwọn strategy ojú ogun yẹn ni. So tó ṣe pé àwọn ni wọ́n wá fi òkè lẹ̀ tó wá fa sábàbí táwọn kèfèrí tán fi ríbi tọ́wọ́ wọn fi dun àwọn olùgbàgbọ́ òdodo. Ìgbà tí kinní yẹn ti ń lágbára, Anabi sallallahu alaihi wasallam òun ló wá ń sọ fún òun ló ń sọ fún Abu Darda pé ó yá, ẹ dá àwọn èèyàn padà, dá wọn padà sórí kíni o, sórí òkè yẹn, ká lọ dúró síbẹ̀ padà. So Abu Darda radiyallahu ta'ala anhu òun ló ṣe kíni o, òun ló dá àwọn tí wọ́n ń tà Ànábì nìkan máa sọ òkè tán fòkè wọn lẹ̀, ó yá gbogbo yín, ó yá padà, ẹ padà, kẹ́lẹ́ mọ̀ pé kọ̀mándà lòun náà nínú àwọn tí wọ́n darí ogun Uhud. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀pa ò ṣe kíni o, ẹ̀pa òbóró mọ́. Nígbà pẹ̀lú tó ṣe yìí, Anabi sallallahu alayhi wa sallam sọ pé ni'mal faris Uwaymir, ni'mal faris Uwaymir. Ah, akíkanjú ogun òun ni Uwaymir, torí porúkọ Abu Darda ni Uwaymir radiyallahu ta'ala anhu wa arda. Tó Anabi sallallahu alayhi wa sallam lẹ́yìn àwọn àsìkò yìí, ó sọ àfáwà Abu Darda, ó sọ di ọmọ ìyá, ó sọ di ọmọ ìyá àfáwà Salman al-Farisi, àfáwà Salman al-Farisi, ẹ̀hẹ́. So radiyallahu ta'ala anhu, òun ni òun lànàbí májì papọ̀ pé kánjọ máa jọ máa yá. Àwọn méjèèjì sì nífẹ̀ẹ́ ara wọn púpọ̀, wọ́n nífẹ̀ẹ́ ara wọn débi wípé Salman al-Farisi kò lè má wá Abu Darda lọ. Àtà àsìkò tí wọ́n fi wà Madina, nígbà tí wọ́n ti jihad ti gbé wọn jáde náà, Abu Darda ó dìídì travel, yóò dìídì lọ wá kíni o, yóò dìídì wá Salman al-Farisi, yóò travel, yóò dìídì wá Abu Darda lọ. So náà àwọn nǹkan títọ̀ fi lọ́lẹ̀ òun ni wípé àfọwọ́ Salman al-Farisi ó wá Abu Darda, ó wá lọ lé ńjọ́ kan. Bá tó délé rẹ̀, ó bá yàwó Abu Darda. Ìyẹn wá ní, kí ló dé? Wá ní, ọkọ mi, ìbádà ni o, lọ́sàn-án ní mẹ́sàn-án mẹ́wàá. Mo ní wá kí ni, àmọ́ ń sùn lẹ́yìn lẹ́nu. Tọ́ Salman al-Farisi ó stay sílé wọn. Ìgbà tí wọ́n kíṣà ìtàn tán, jẹun tán, àfọwọ́ Abu Darda radiyallahu ta'ala anhu, wọ́n ṣe kíṣà ìtàn báyìí, ló bá gbé náfìlà dúró. Salman Farisi ní, ó yá, sùn sùn, àsìkò sí ìṣàsìkò náfìlà. Tọ́ ó tún ṣe díẹ̀, wọ́n tún sùn díẹ̀, kò tún pẹ́, Abu Darda tún dìde, ó tún fẹ́ yan náfìlà. Tọ́ Salman tún fà pé ó yá. Bẹ́ẹ̀ ló ṣe ń dìde lẹ́ẹ̀mẹ́wàá. Salman Farisi nǹkan alásìkò yìí ìṣàsìkò náfìlà ní ó sùn sí ẹ̀, ó sùn ní. Ìgbà tó wá di ìgbẹ̀yìn òru, àsìkò tó lọ́lá jù ká dìde ká yan náfìlà fọlọ́run ọba yẹn ni Abu Darda ló bá dìde. Salman Farisi wá ní yes, Ìsìn ló lè wá ṣe kí ni o, ìsìn ló lè yan náfìlà. Ìró yìí dé tí ìgbọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bó ṣe wà nínú Bukhari. Tó wọ́n sọ fún Ànábì pé tó nǹkan báyìí ni Salmanu Farisi ṣe fún Abu Darda, kò jẹ́ orínú kí lóru o, àfi ìgbà tó di ìgbẹ̀yìn òru. Ànábì sallallahu alayhi wa sallam sọ pé sadaqa Salman fa inna li badanika alayka haqqan. Ara rẹ̀ ó ní ìwọ̀ tó ṣe kí ni o, tó jẹ́ ọ́ tó gbúdọ̀ fún. Ìyẹn gbúdọ̀ fún ara rẹ̀, ó gbúdọ̀ fún ní ráìtì ẹ̀ ni. Nínú ráìtì ara rẹ̀ òun ni kéèyàn ṣe kí ni o, kéèyàn sùn, radiyallahu ta'ala. So ìṣe tó ṣe yìí, Ànábì fi rinlẹ̀ lórí wípé ah yes, nǹkan dáadáa ló ṣe yìí, Ọlọ́run kó má ṣàbà yọ́nú sí wọn. Léyìí tó túmọ̀ sí pé àwọn sàhábà wọn máa ń gbìyànjú ń bẹ ìbádà gan. Tòun ti bọ́n bá ṣe ń gbìyànjú tó arí inú wọn tí wọ́n máa sọ pé àánú àsìkò yìí ṣe àsìkò ìbádà, àsìkò tó yẹ ká ṣe kí ni o, àsìkò tó yẹ ká ṣayé tiwa ni, ká sùn ni, ká ṣe nǹkan tó ṣe pé Ọlọ́run ọba tó ṣe ní halali tó ṣe ní fún wa, radiyallahu ta'ala anhu wa arda. Tó tábà ní ká sọ jihad táfà wa Abu Darda tó jà nígbèsí ayé rẹ̀, ìtàn ṣàfilọ́lẹ̀ pé lásìkò àfàwà Umar bin al-Khattab radiyallahu ta'ala anhu, ogun tá a sọ pé wọ́n jà láàrin àwọn Persians àtàwọn mùsùlùmí tó lágbára gan, ogun Yarmouk. Ogun Yarmouk yìí, ogun tí ìtàn Islam tí máa ń para rẹ̀ ń gbogbo gbà ní látara àwọn nǹkan tó lágbára tó ṣẹlẹ̀ lásìkò ogun yẹn. Tó nínú àwọn tí wọ́n darí ogun lásìkò yẹn, òun làfàwà Abu Darda. Wọ́n ṣiṣẹ́ fún àfàwà Umar bin Khattab radiyallahu ta'ala anhu. Tó nínú àwọn mùsùlùmí tí wọ́n lámìlaka lásìkò ogun yìí, òun ni àtà ìgbà tán parí ogun yìí táwọn mùsùlùmí tí wọ́n win. So èyí táwọn kan fi padà sí Madina, Abu Darda ò padà o, ìṣe lòun ṣe kí ni o, lòun tún bá gbìyànjú, ló tún bá gbìyànjú lọ. Afáwà Salman al-Farisi òun wá ibo lọmọ ìyá mi wà látijọ́ yìí, ó wá dé Sham, ó wá dé Dimashq. Wọ́n wá sọ fún wípé akhuka murabitun fi Beirut, ọmọ ìyá rẹ̀ murabitu ni, ẹni tó máa ń pè ní murabitu, al-murabitu fi sabilillah, òun làwọn ọmọ ogun mùsùlùmí tí wọ́n ń ṣọ́ odi ìlú, tó ń ṣọ́ ẹ̀yìn ìlú láti lè má jẹ́ kí àwọn ọ̀tá kí wọ́n àtáàkì àwọn mùsùlùmí nínú ìlú. So òun náà ní ó lẹ́sàn tó pọ̀ gẹ́gẹ́ bí hadith Anabi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bó ṣe kí ni o, gẹ́gẹ́ bó ṣe mú wá. So lásìkò yẹn, afáwa Abu Darda ní tó ṣe ni pé òun ṣe murabitu ni, òun ló ń ṣọ́ odi ìlú, òun ṣe jihad níbẹ̀ radiyallahu ta'ala anhu. So kí àfáwa Salman tó jẹ́ ọmọ ìyá rẹ̀ kó tó wá dé bẹ́ẹ̀ kan tó padà ríra wọn radiyallahu ta'ala anhu wa arda. Ẹ wá rí àfáwa Abu Darda yìí, ẹnìkan tó ráyé sá púpọ̀ ni, ẹnìkan tó ráyé sá tí ilé ayé ò jẹ́ lógún, tí ò bàbàrà àwọn nǹkan táwọn èèyàn máa ń sáré sí, àwọn ohun dúndùn ayé lọ́lọ́kan òjọ̀kan. Àfáwà Abu Darda radiyallahu ta'ala anhu, gbogbo àwọn nǹkan yẹn kò ṣe kí ni o, kò dùn, kì í ṣe nǹkan tí máa ṣe wàdùwàdù rẹ̀, kọ́lọ̀ kó má ṣàbà yọnu sí. Òun ló sọ nípa ara rẹ̀ radiyallahu anhu, ó ní kuntu tajiran qabla al-bi'tha, ṣáájú kí Islam tó dé, olùṣòwò lòun, olùṣòwò lòun. Fajama'tu bayna at-tijarati wal-ibada falam yajtami'a. Mo wá nígbà tí Islam wá dé, mo wá gbìyànjú láti ṣe kí ni o, láti jẹ ìbádà papọ̀ àti business, falam yajtami'a, àwọn méjèèjì mi ì rí ṣe, mi ì rí ṣe, mi ì rí ṣe. Òun ni mo fi wá ṣe kí ni o, mo wá fi business sílẹ̀, mo wá ṣe kí ni o, mo wá fèsì ìbádà mi, mo wá fèsì ìbádà mi. Alimami Dhahabi alayhi rahmatullah nínú tírà àwọn síyar, wọ́n kọ́mẹ́ǹtì lórí ẹ̀ pé ṣe rí ní tí Abu Darda ń tó ṣe yìí, ń tó dáa ní lóòótọ́, àmọ́ àwọn tí wọ́n dáa jù lọ lẹ́dàá, ní táwọn máa ń ṣe ni wípé wọ́n máa ń ṣe kí ni o, wọ́n máa ń kó méjèèjì papọ̀ ni. Abubakar, gẹ́gẹ́ bá Abubakar bó ṣe jẹ́ olórí àlùmọ̀ yìí, wòlíì tó ga jù lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú àlùmọ̀ yìí, Abubakar ni, kọ́lọ́n kó má ṣàbà yọ́nú sí. Tòun ti bí Abubakar ṣe hẹ̀rìmọ̀ tó, ìmọ̀ ṣe business, aláṣọ, aṣọ làbúbakar ń tà radiyallahu ta'ala anhu wa arda. Abubakar ń taṣọ, tòun ti bẹ́ẹ̀ ọ̀gá àwọn oníbàádà ni nínú àwọn tá máa ń sin lọ́hùn. Ó sì tún wá jẹ́ wòlíì Ọlọ́hun, ó tún wá jẹ́ olórí gbogbo àlùmọ̀ yìí. So kéèyàn lóun wà kó ní ìbádà nìkan lòun ó ṣe, kìí ṣe ni ìyẹn ló lọ́lá jù. Ẹni tó lọ́lá jù lẹni tí ń bá ń kàn báyìí ọ̀rọ̀ ilé ayé rẹ̀, báyé rẹ̀ ó ṣe dá àti bí ó ṣe rí ìbádà ṣe lọ́lọ́kan òjọ̀kan. Òun tọ̀ ń gangan ní kíni o, òun gangan ló dáa jù. Gẹ́gẹ́ bí Abubakar, gẹ́gẹ́ bóun ṣe ń ṣe ìbádà tó sì tún ṣe business, gẹ́gẹ́ bí àfọwọ́ Abdulrahman bin Auf bóun náà ṣe ń ṣe ìbádà tó sì tún ṣe business, Ẹnu gbogbo àlùmọ̀ kò pé àwọn méjì tá a dárúkọ yìí àtàwọn míì náà sàbí ànábì, wọ́n lọ́lá ju kíni o, wọ́n lọ́lá ju Abu Darda lọ. Àmọ́ Abu Darda ń tiẹ̀, òun ìbádà nìkan ni máa fèsì. So gẹ́gẹ́ bí alimami Dhahabi gẹ́gẹ́ mọ́ ṣe tún sọ pé tó a rí nínú àwọn tí wọ́n tún fẹ́ jọ Abu Darda yìí, nínú àwọn tí wọ́n tún jọ wọ́n radiyallahu ta'ala anhu, òun ni ìkànnú àwọn àfáà tí àsìkò wọn wálẹ̀ díẹ̀ sásìkò àwọn sàhábà, òun ni Abdullahi ibn Mubarak. Abdullahi ibn Mubarak olówó ńlá ni, bàbá rẹ̀ fi property ilẹ̀ fún òun náà, tún wá mọ̀wò ṣe, ó ní yàláyà owó. Á padà sọ̀rọ̀ ìtàn àwọn sálàfù gbogbo wọn náà lápadà sọ fún wa, kọ́lọ́n kó jẹ́ kẹ́mi wá gùn tó kó sì fún wa ní àlàáfíà ara àtàsìkò. So àfáàwọ̀ Abu Darda, àfáàwọ̀ Abdullahi ibn Mubarak, nínú àwọn tí wọ́n fẹ́ jọ àfáàwọ̀ Abu Darda ni. Òun náà gbìyànjú, businessman ni, businessman ni, àmọ́ tóun ti bẹ́ẹ̀ kò rí bàdà, kò rí talabul ilmi àti kíni o àti business ṣe. Ó wá fi business lẹ̀, ó wá ṣe kíni o, ó wá dájú kọ ìmọ̀ àti ìbádà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àmọ́ Abdullahi ibn Mubarak, owó rẹ̀ ò tán o, ó ní yàrá ya owó. So ó rí nǹkan gbára lé ni, ó rí nǹkan gbára lé ni. So Alimamu Zahabi àwọn wá comment lẹ́yìn ọ̀rọ̀ wọn pé n tá n sọ yìí, téèyàn bá sọ pé òun ò fẹ́ kọ́ ọ̀rọ̀ ilé ayé pẹ̀lú ìbádà òun, n tó dání, àmọ́ kó ṣọ́ra o, kó má ra ẹ̀tọ́ àwọn tí wọ́n ń bẹ lábẹ́ rẹ̀, kó má ra ẹ̀tọ́ wọn láre. Má fi ebi pàyàwó, má fi ebi pọ́mọ, má fi ebi pa gbogbo àwọn tó ṣe wípé dependent ni wọ́n jẹ́ lé ọ lórí, radiyallahu ta'ala anhu wa arda. So afáwa Abu Darda yìí, nínú àwọn tí wọ́n jẹ́ èèyàn ńlá tó ṣe wípé ó ráyé sá púpọ̀ ni, kọ́lọ́n kó mọ́ṣàbá yọ́nú sí tọ́. Ọlá tí ń bẹ fún àfáwa Abu Darda radiyallahu ta'ala anhu, òun ni wípé ó jẹ́ èèyàn ńlá, èèyàn tó hẹ́rì mọ́ láàrin àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam. Òun ló fi jẹ́ pé ńgbà tí Abu Ubaida kú, ẹ mọ̀ pé òun ló darí gbogbo Ṣáàmù pátápátá. Abu Ubaida ibn al-Jarrah, òun ló darí gbogbo Ṣáàmù pátápátá. Gbà tó kú lásìkò àfáwà Umar, Abu Darda ni Umar rán lọ pé ó yá, ìwọ máa lọ sí Dimashq, lọ jẹ́ wálí wọn, kò sì tún jẹ́ kọ́ọ̀dì wọn, lọ jẹ́ gọ́fúnà wọn, kò sì tún jẹ́ adájọ́ wọn. Torí pé èèyàn lè jẹ́ wálí kó má jẹ́ kọ́ọ̀dì, ó lè jẹ́ gọ́fúnà kó má jẹ́ ẹni tí ó máa dájọ́. Àmọ́ Abu Darda, Umar ibn al-Khattab radiyallahu ta'ala, ó kó méjèèjì papọ̀ fún pé ok, kún waliyan wa qadiyan, jẹ́ ẹni tí ó máa gọ́fánù wọn, sì tún jẹ́ ẹni tí ó jẹ́ kí ni o, ẹni tí ó máa jẹ́ adarí adájọ́ wọn, radiyallahu ta'ala anhu wa arda. Àmọ́ àfọwọ́ Abu Darda kò pẹ́ púpọ̀ tó fi ṣe kí ni o, tó fi fi nǹkan yẹn lẹ̀, tó rí pé responsibility ńlá ni, Ọlọ́run ó sì bìyàn ní ọjọ́ gbẹ̀ndà kìyàmà. Àfọwọ́ Abu Darda radiyallahu ta'ala anhu, ọlá rẹ̀ pọ̀ débi wípé ó ní ìmọ̀ nínú àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam. Àwọn onímọ̀ nínú àwọn onímọ̀ àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam, òun lòun náà wà. Àfọwọ́ Masruq rahimahullah, nínú àwọn makéwà àwọn àfọwọ́ Ibn Abbas radiyallahu ta'ala anhu, ó ní shamamtu ashaba Muhammadin sallallahu alaihi wasallam, ó ní mo gbé àwọn sàbí Ànábì yẹ̀ wò, mo pàṣífù wọn, fawajadtu ilmahum intaha ila Umar, mo wá rí wípé ìmọ̀ àwọn sàbí Ànábì ọ̀dọ̀ àwọn kan lẹ́ẹ̀tì rí púpọ̀ jù, ila Umar. Ẹ rí pé ìmọ̀ àwọn sàbí Ànábì ọ̀dọ̀ Umar ó pọ̀ sọ́dọ̀ Umar, wa Ali ó tún pọ̀ sọ́dọ̀ àfáwà Ali bákan náà, wa Abdullahi ibn Mas'ud ó tún pọ̀ sọ́dọ̀ àfáwà Abdullahi ibn Mas'ud, wa Mu'adh ó pọ̀ sọ́dọ̀ àfáwà Mu'adh bákan náà, wa Abi Darda wa Zayd ibn Thabit. Abu Darda àti àfáwà Zayd ibn Thabit, nú àwọn tí ìmọ̀ àwọn sàbí Ànábì pọ̀ sí lọ́dọ̀ jù, wọn làwọn tá a dárúkọ yìí radiyallahu ta'ala anhu. So kẹ́lẹ́ mọ̀ pé Abu Darda èyí ṣe èèyàn kékeré, èèyàn ńlá ni láàrin àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam. Nínú àwọn onímọ̀ wọn, nínú àwọn ọlọ́lá wọn, nínú àwọn fuqaha wọn, òun ni ó wà radiyallahu ta'ala anhu wa arda. Afáwa Yazid ibn Muawiya radiyallahu ta'ala anhu, òun náà sọ, ó ní inna Aba Darda min al-ulama al-fuqaha. Abu Darda tẹ̀rí yẹn, nínú àwọn olùmọ̀ tó sì tún jẹ́ àwọn fuqaha tí wọ́n lágbó yẹ́sì gan, òun l'Abu Darda wà, kọ́lọ́kọ́ mọ́ṣábà yẹn sí. Alladhina yashfuna min ad-da, àwọn làwọn tó ṣe wípé Abu Darda yìí nínú àwọn tí wọ́n máa kí ọ àìsàn tí máa ń bẹ lára àyàn ni. Abu Darda nínú àwọn tó máa ṣe kí ni o, tó máa kí ọ àìsàn tí máa ń bẹ lára àyàn ní ti àìsàn ẹ̀sìn, àìsàn àìmọ̀kan, àìsàn àìmọ̀mọ̀ bó lè yóò ṣe sin lọ́hùn, àìsàn àìmọ̀mọ̀ bó lè yóò ṣe bọ́lọ́hùn ọba lò, ẹ̀pá àìsàn ní gbogbo nǹkan yẹn. Abu Darda nínú àwọn tí wọ́n jẹ́ kí ọ fún àwọn nǹkan yẹn radiyallahu ta'ala anhu wa arda. Nínú àwọn ọlá tí àfáwà Abu Darda, nínú àwọn ọlá tó ní, òun ni pé àfáwà Anas ibn Malik Radiyallahu ta'ala anhu. Ó ní lamma mata Rasulullah sallallahu alayhi wa sallam, nígbà tá ànábì kú, lam yajma al-Qur'an ghayra arba'a. Àwọn tí wọ́n kó Kùránì jọ jù, tí wọ́n compile ẹ̀ jọ jù, àwọn mẹ́rin ni. Ó ní Abu Darda wa Mu'adh wa Zayd bin Thabit wa Abu Zayd. Nínú àwọn tí wọ́n compile Qur'an, ó ní kíni o, Abu Darda nínú wọn ló wà, torí pé min kutabil wahyi, nínú àwọn tí wọ́n máa kọ revelation kalẹ̀ láyé Ànábì wa Muhammad ló wà. So ó láwọn script àti àwọn ibi tán document gbogbo àwọn kìnìyàn sí, ó ní wọn lọ́wọ́. So ńgbà tá ànábì kú, àwọn mẹ́rin yìí, àwọn la fẹ́ bá information tó full lọ́dọ̀ wọn, àwọn la bá lọ́dọ̀ wọn jù. Afáwọn Anas ló report fún wa bẹ́ẹ̀ o, radiyallahu ta'ala anhu wa arda. Tó afáwa Ibn Umar, kọ́lọ́n kó mọ́ṣàbà yọnu sí, ó ní ìmọ̀ sọ fáwọn èèyàn, ìmọ̀ sọ fún wọn pé hadithuna anil aqilayn. Ìmọ̀ bá àwọn ashabu rẹ̀ sọ̀rọ̀ pé ta lẹni tó lè sọ àwọn èèyàn méjì kan tó ṣe pé wọ́n gbọ́n, wọ́n ní làákà ìbàjẹ́? Ta lẹni tí ó lè sọ àwọn èèyàn méjì kan tí ó ṣe kí ni wọ́n gbọ́n tán ní làákà ìbàjẹ́? Àwọn yóò wà máa sọ wípé manil aqilat, àwọn wo làwọn tán ní làákà yẹn? Fayaqul Mu'adh wa Abu Darda. Abdullahi ibn Umar wà máa fún wọn lésì pé àwọn méjì tẹ́ ẹ̀ mọ̀ pọ́n ní làákà tí wọ́n gbọ́n tinú tẹ̀yìn, òun ni ta ni o? Òun ni àfàwà Mu'adh ibn Jabal àtàfàwà Abu Darda. Kọ́nà kó má ṣàbà yọnu sí. So àfàwà Abu Darda ó ṣiṣẹ́ púpọ̀ fún umma Islamiyya náà tó compile Quran jọ ni. So ó ṣiṣẹ́ fún àfàwà Umar bin Khattab, ó sì tún ṣiṣẹ́ fún àfàwà Uthman bin Affan. Lásìkò àfàwà Uthman, òun ni àfàwà Abu Darda ni wọ́n ṣaláìsí. Wọ́n ìtàn ṣàfilọ́lẹ̀ pé wọ́n ṣaláìsí ní àsìkò ọdún 29, ọdún 31, 31, òun lọ́dún tí àfàwà Abu Darda òun ni wọ́n ṣaláìsí. Àwọn ẹlòmíín sọ ọ̀rọ̀ míì tó yàtọ̀ sílẹ̀ lásìkò tí ó ṣaláìsí. Kọ́lọ́n kó mọ́ṣàbà yọ́nú sí gbogbo àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam. Gbogbo wọn náà lámìlaka, gbogbo wọn náà ṣiṣẹ́ ṣe bọ̀ yìí sin ẹ̀sìn Islam yìí, gbogbo wọn náà sin lọ́hùn lọ́nà tó ṣe wípé àkọọ́lẹ̀ ó ṣàfilọ́lẹ̀ bí àtò àwọn eléyìí ẹni ìyọ́nú ni wọ́n, ẹni tọ́lọ́run ọba tó gba àbọ̀ wọn ni, àwọn olóríire ni wọ́n, ọmọ àlìjánà ni wọ́n, àwọn tọ́lọ́run ọba sì fẹ́ ká kọ́ṣe ni àwọn tá à ń sọ yìí. Kọ́lọ́run ọba kó má ṣàṣẹ rọrùn fún wa láti lè wo àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam, láti wò wọ́n kọ́ṣe, láti gbẹ́sẹ̀ lé ìlànà wọn, láti máa ṣe bọ́n ṣe ń ṣe. Kọ́lọ́run wá jẹ́ káwa náà tàtàrà bẹ́ẹ̀ ká dọmọ àlìjánà, kó ṣe wá lẹ́ni tí yóò mọ sọ dáadáa nípa àwọn sàábì Ànábì, kó ṣe wá lẹ́ni tí yóò máa protect eridu àwọn sàábì Ànábì níbi táwọn èèyàn bá ti fẹ́ bàjẹ́. Wa sallallahu wa sallam wa zida wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Warda Allahumma an sadatina Abi Bakr wa Umar wa Uthman wa Ali wa an as-sahabati ajma'in wa an at-tabi'in wa tabi'in bi ihsan ila yawmiddin. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.